Kí ló ń ṣe yín? Kò ń ṣe gbogbo party, àní kò ń ṣe gbogbo party lọkùnrin lè mú obìnrin lọ. Àwọn party tí ọkùnrin lè mú obìnrin lọ, àwọn party bí tí ò ní sí ọtí, tí ọtí ò ní pọ̀, tí àwọn group wọn kákọ̀sùn wọn ò ní pọ̀, bóyá family party tí ìyá máa wà ń bẹ̀, tí gbogbo àbúrò máa wà ń bẹ̀. Àwọn kó jẹ́ party kan wà tó jẹ́ wípé ìyàwó lé ò yẹ bẹ̀, àlè ló fìtì bẹ̀, àlè ló fìtì bẹ̀. Tó bá dẹ̀ lọ síbẹ̀, ó lọ ba rẹ̀ nínú jẹ́ ni, torí tí wọ́n gan bá débẹ̀, wàá mọ̀ pé eléyìí ò ṣe party ìyàwó lé, ó dẹ̀ lọ disgrace ara ẹni. Torí tó bá rí àwọn ọkùnrin bẹ̀ tó mọ̀mọ́ rẹ̀, tó mọ̀mọ́ ọkọ ẹ̀ gan, wàá rí pé kò ṣe ìyàwó wọn náà gbé dání. Èwo la yọjú náà tiẹ̀? Àwọn party tó jẹ́ pé tó bá di ọwọ́ déré, táwọn boys bá wà lẹ́rẹ̀ẹ́, ṣé tó bá ń bẹ ẹjọ́ gẹ́gẹ́ bí ìyàwó lé party, ṣé o lè yọ̀dí sẹ́yìn kó máa fi ra ọkọ ọkọ ẹ níwájú, kó yọ̀dí sẹ́yìn báyìí, kó máa twerk sórí okó ọkọ ẹ ní party? Ṣé wọ ìyàwó lé tó ti bí mẹ́rin, tó ti bí mẹ́ta, ṣé o lè ṣe? Ṣé wọ́n lè fi ọwọ́ ṣé ọkọ ẹ? Ṣé o lè dúró kó gbé ara ẹ dúró gẹ́gẹ́ bí obìnrin party, kó dúró kọ́kọ́ ẹ pass ọwọ́ látẹ̀yìn, kó gba ọmú ẹ méjèèjì, kó gbà mú, kó máa smooth ẹ? Ṣé o lè ṣe gẹ́gẹ́ bí ìyàwó lé? Àwọn party kan wà tó jẹ́ wípé àlè ló yẹ bẹ̀, àlè ló lè pèsè fún ọkọ ẹ níbẹ̀. Nígbà tó bá dẹ̀ pèsè fún ọkọ ẹ, tí empty room bá wà bẹ́ẹ̀, wọ́n á dóra wọn. Tí empty room ò bá síbẹ̀, tó bá parí party, wọ́n á lọ dóra wọn, á gbéra wọn lọ sí hotel, àbí kí ọkọ tẹ̀lé àlè lọ́lé kó lọ dóra wọn. Wọ́n bá dẹ̀ ti dóra wọn tán, okó yẹn, ọtí yẹn ò tí ì ní dá lójú ọkọ. Tó bá máa fi délé, ó sì máa wúlò fún ìyàwó ìwọ gọgọ ìyàwó lé. Wọ́n á sì lè rí ẹjọ́ láàrin ìjọ 2, torí wọ́n sì rántí bí gbogbo ẹ̀ fàájì party yẹn ṣe lọ. Ẹ lọ jókòó jẹ́. Àwọn party lọ́wọ́ déré táwọn boys gbé tí obìnrin, àwọn party kan wọn máa lọ dídì lọ sí obìnrin wa ní. Kí lẹ̀ ń sọ yìí? Láwọn obìnrin tó máa fẹ́ pé bọ́ ṣe ń jó báyìí, ṣé wọ́n lè dúró kọ́ máa bẹ́ ẹjọ́ ní party, kọ́ dẹ̀ máa kọwọ́ bọnú òbò ẹ̀? Abẹ́ mọ̀ pé àwọn party kan wà táwọn obìnrin máa jó, tí wọ́n ọkùnrin máa dẹ̀ gbá girlfriend ẹ̀ mú látẹ̀yìn, tá dẹ̀ máa fọwọ́ mú òbò ẹ̀ bá. Ṣé wọ́n máa gbarú ẹ̀? Ẹ̀ lè gbarú ẹ̀. Àwọn ọkùnrin dẹ̀ nídìí, àwọn ọkọ yín nídìí irú àwọn party yẹn. Ọkùnrin tó bá mú ẹ lọ party yẹn, tó débẹ̀, tó lọ rí, kò respect ẹ. And number one, irú àwọn party yẹn, tó o bá sojú náà tó o lọ, ọkùnrin á fi ẹlẹ̀ sórí agbo, wà á rí pé girlfriend ẹ máa pàdé ẹ̀ ń bẹ̀, á fi ẹlẹ̀ sórí agbo, sójú agbo, àbí kó fi ẹlẹ̀ síbì kan.
Yes, ẹ̀yin tèmi, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Lálàkọ́kọ́ ná, Madam Yinka, òkú ni wọ́n sọ̀rọ̀ ẹ̀. Gbogbo àlàyé èèyàn tó bá ti wà láyé, tó wà láàyè, tó dẹ̀ ń ṣe nǹkan dáadáa tó láti ni wọ́n sọ̀rọ̀ ẹ̀, either negative or positive. Ta Yinka TNT, ẹ̀yin ò mọ̀ ní wà ní position tí wọ́n ò fi ní sọ̀rọ̀ yín mọ́. Ẹni wọ́n mọ̀ géṣó yín, wọ́n mọ̀ géṣó yín. Orí ọ̀fẹ́ lọ́lọ́run fún yín ni wọ́n fi ń géṣó yín. Tí wọn ò bá géṣó yín mọ́, kí lẹ fẹ́ ṣe sí? Tó bá máa fi wá di pé ayé ò géṣó yín mọ́, ẹ rí pé ẹ lẹ́nu bẹ̀ mọ́ nìyẹn. So irú èyí tí wọ́n push yín tẹ́ fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ òdì lẹ sọ. You need to calm down with your annoyance. You need to calm down. Orí yín wà ń bẹ̀, ẹsẹ̀ yín sì wà ń bẹ̀ ni. Ẹ sì lẹ́nu ọ̀rọ̀, ẹ ní followers, ayé ṣe ń pè yín, ṣóyè yín òun ni wọ́n fi ń gé show yín. Àìmọye baba ńlá kó àwọn èèyàn tí wọ́n gàgà tó à, tí wọ́n ò réyàn gé show wọn, tí wọ́n ò réyàn sọ̀rọ̀ wọn. So láàrin yẹn, ẹ tọrọ àforíjì ẹ̀ṣẹ̀. Orí yín sì wà ń bẹ̀ pẹ̀lú àṣẹ Elédùmarè, pẹ̀lú títóbi Ọlọ́run, pẹ̀lú àánú Ọlọ́run ni wọ́n fi ń gé show yín, ni àwa náà fi ń gé show yín. Because when I saw that program, pẹ̀lú èyí tí mo fẹ́ ṣe lénìí, when I saw that program, mo kàn wó pé, well, orí ẹ̀ wà ń bẹ̀ ni wọ́n fi ń gé show ẹ̀. This particular one tí mo wá ṣòun wájú yìí, mo kọ́kọ́ rò pé ṣé kí n gé àbí kí n kàn sílẹ̀. Kíní kan ní kí n gé. Orí yín sì wà ń bẹ̀ ni, orí yín sì wà ń bẹ̀. Torí yín bá kúrò ń bẹ̀, ìyẹn kan kò ní gé show yín mọ́. So ẹnu yìí, ẹ jẹ́ ká ṣọ́ra pẹ̀lú ẹnu yìí, you understand? Táyé bá ń fẹ́ràn yín yìí, kì í ṣe mímọ̀ ṣe rẹ̀. No matter jùjú tó bá ṣe, kì í ṣe mímọ̀ ṣe rẹ̀. Bẹ́ẹ̀ ṣe mímọ̀ ṣe Ọlọ́run aláwòrán bí bẹ́ẹ̀ ṣe torí àkọọ́lẹ̀. Ẹ jẹ́ ká mọ mind ẹ̀ ká máa sọ látẹnu. Ẹ rántí ẹni tó mọ̀ gbọ́ dáadáa. Ẹ rántí ẹni tó mọ̀ gbọ́ dáadáa. You have to be very careful. Yes, all the same, Madam Yinka TNT, irú èmi báyìí, like seriously, hey, you are mentor. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. You are mentor. Somehow, somehow, you are still mentor. Ó kàn jẹ́ pé topic wa lè mọ́, ó lè mọ́ farapẹ́. Ẹ̀yin lè mọ́ support àlè àlè àlè, kémi mọ́ support ìyàwó ìyàwó ìyàwó. So yẹ yín ẹ̀ bẹ̀, síbẹ̀síbẹ̀ you are still mentor. Lórí èyí tẹ́ wá sọ yìí, ah, ṣé ń wá èmi ni Yinka TNT? Ṣé ń wá èmi ni? Ṣé ń wá èmi ni? Ò ń wá èmi ni? Ṣé bẹ́ẹ̀ náà lẹ kọ́ wa àti gbàgbé ni bí ẹ̀yin obìnrin yẹn má jẹ́ kí wọ́n fi yín lẹ̀lẹ̀, ẹ má jẹ́ kí wọ́n fi yín mọ́ lẹ̀lẹ̀ yín. Ẹ ṣàjásà, ẹ ṣàjásà, ẹ mọ, like seriously, like those years, if you forgot those years tẹ́ ń kọ́ àwa ìyàwó, those years, have you suddenly forgotten? Tẹ́ ń kọ́ wa bá ṣe máa ṣe, ẹ wá ní ẹ sí àwa ìyàwó lélẹ̀ lọ party. Ah, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. In fact, ṣe rí èmi bàtà sì wà younger, kó tó di pé adẹni ìyàwó, èmi máa ń rò pé tíyẹn bá ti marry, gbogbo yìí tẹ́ kà síwájú láàmú ṣe pẹ̀lú ọkọ wa níta, ní kitchen, ní bedroom, ní, you understand, you are already married, license to do anything. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ́ wa. Wọ́n ní ká tọ́jú ara wa, tá a bá marry tán, á mọ̀ ṣe gbogbo ẹ̀. Wàláì tàláì súnmọ́ bí láì lẹ́sí láì láì láwà. Bí wọ́n ṣe kọ́ mi ni pé wá àlímọ̀ mọ́ ṣèṣekúṣe o, Àlímọ̀, wọ́n sì ṣekúṣe sórí gbogbo ìṣekúṣe wọn, ẹ lọ sí ẹ bá ti marry. Wàláì, bí wọ́n ṣe sọ ni. You coming out now and telling us pé ìyàwó ilé o ṣe lè wá ta wá ṣe gbogbo ilé ilé ní kẹ́ ẹ dúró sí. Like seriously, ṣe fẹ́ kí n ní depression ni? Ṣe fẹ́ kí n ní depression ni? Ṣe fẹ́ kí n ní depression ni? Ẹni kí n hold ara mi tí n bá marry náà mọ̀ ṣe. Mo tún wá marry tán, ẹ wá ní ilé ní ilé mi, kí ilé yàrá, kí n mọ̀ jáde pẹ̀lú ọkọ, kí n mọ̀ ṣe gbogbo nǹkan tí gbọ́dọ̀ ẹ mention kalẹ̀ yìí. You are seriously whining me. You are whining me. Torí pé kí ni? Madam Yinka TNT, ṣe ní gbogbo nǹkan tá a kà kalẹ̀ yìí, àwọn ìyàwó ilé lè ṣe. Ah, ó máa ń dùn mọ́ mi o, irú kíní máa ń dùn mọ́ mi o. Irú kíní máa ń dùn mọ́ mi o. Ọkọ àti ìyàwó. Yes, ẹ mọ̀ pé lọ́kọ àti ìyàwó, èèyàn kan kò ní bú mi. Wọn ò ní snap mi pé wo ọkọ lọ́kọ. Àwọn ni after all, ṣe bọ́kọ ẹ̀ ni. Ọkọ mi bá máa rọ̀ fún mi, kò bá tọ́ bọ̀ mi láti wájú, kó gbé débi ẹ̀yìn, kó fọwọ́ ra, kó fọwọ́ ra, kó fọwọ́ síbi iwájú, kó ṣe é ṣe kó mú gan níwájú gbogbo wọn, kó yí mọ́ fọ́ gbogbo everybody ní ọkọ mi. Tá a bá wá ṣe tán, ká wọ yàrá kan lọ ń bẹ̀, ká lọ sí táàsì yòókù. Yes. Tí bọ́kọ mi ni, nobody is complaining. Ẹ wá ní ẹ tí wọ́n bá ṣekú, wọ́n sì lè dó èmi lẹ́gà. Pé torí pé wọ́n bá ìyàwó ta sùn, àlè sùn ta, wọ́n sì lè dó èmi tí mo fi. Like seriously, are you killing? Ó dàbí pé ẹ fẹ́ mọ pa marriage yìí fa. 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 Ẹ bẹ̀rù àtibọ̀tán fa. Ẹ bẹ̀rù àtibọ̀tán. A nífẹ̀ẹ́ yín, a dẹ̀ nífẹ̀ẹ́ program yìí, but ẹ bẹ̀rù àtibọ̀tán. Ẹnu yìí, you have to be careful of what comes out of my mouth. Tí tán bá ti dé ìyàwó òta tán, tó bá ti tọ́ bọ̀ wọ́n fùrọ̀, tán bá tọ́ bọ̀ wọ́n nídìí, tán fọwọ́ ra gbogbo, tán bá ti jẹ́ tán, tán bá ti sọ àlè bá ti dóra wọn tán, torí pé èmi ìyàwó ilé, mo sọ fún yín pé mi lè lọ party ni. Ṣé mo sọ fún yín pé mi lè lọ party? Mo sọ fún yín pé mi ní fẹ́ jẹ́ kọ́kọ́ mi gan, nǹkan tó bá fẹ́ lójú agbo kó ṣe é. License, nobody will ask. Ẹ̀yin àlè, tẹ bá sọkọ lọ́kọ bẹ́ẹ̀, tí kámẹ́rà bá pick yín, tiẹ̀ bọ̀. Tí kámẹ́rà bá pick ẹ, tiẹ̀ bọ̀, wàláì tiẹ̀ bọ̀. Ìwọ tó ṣe ìyàwó, ṣé ìwọ jẹ́ ìyàwó ọkọ mi tí ọkọ mi fi mọ fẹ́ jẹ́ lára níta? Tí mo bá gbẹ́ mú pẹ̀lú ọkọ mi, tiẹ̀ bọ̀ níta. Èmi nìkan náà mo ní license láti mú kí ọkọ mi máa rough mi bẹ́ẹ̀ níta. Èmi nìkan sẹ́ ń wá èmi ni. Ẹ̀yin lẹ́ni ká já sí. This is 2023, man. This is not 1900. This is 2023. So ẹ dáa, no, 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 no. Yínká TNT, ẹ pọ̀ ju bẹ́ẹ̀ lọ. Ẹ pọ̀ ju gbogbo bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà lẹ kọ́ wa náà pé káwa obìnrin lé ká breeze up, ká breeze up, ká breeze up. A ti wá breeze up mọ́ yín lọ́wọ́ báyìí nísìnyí. Ẹ tún wá sọ ìdàkejì. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé ẹ̀yin ìyàwó lé, ẹ má relent. Ọkọ yín ni anywhere, any goes. Bí wọ́n ṣe sọ fún wa ni wọ́n ní ká ní sùúrù, a ní sùúrù tẹ́ wá sọ dáadáa. This ìyàwó àtọkọ must hold, must continue, and we must enjoy it. No matter bí ẹ̀yin kan bá ti fẹ́ pa, irọ́ ni. It must continue. Ìgbéyàwó must continue. It must sweet. Ẹ̀yin àlè, ẹ̀yin àlè, ẹ lọ wọ́kọ, ẹ lọ wọ́kọ, kán wá tọ́ bọ̀ ẹ lára ìwọ àlè, ṣé wọ́n ló lọ́kọ? Tí wọ́n bá sì dùn ẹ tán, wọ́n fi ẹ kalẹ̀ lẹ̀. Ìjọ́ tí ọkọ bá ní kí, ìjọ́ tí ìyàwó bá ní kọ́kọ́ padà jáde ló máa jáde. Ìwọ wàá máa sunkún, níwọ àlè, wàá máa sunkún, wàá máa sunkún, wàá máa sunkún. Ọkọ wà lọ́dọ̀ ìyàwó rẹ̀. Ìyàwó, àlè is àlè, àlè. Àlè will always remain outside. Àlè will always remain outside. You understand? So ẹ tutọ́ rẹ̀ dànù pé obìnrin ló lè ṣe. Obìnrin lè ṣe, ṣó yé yín? À á sì mọ enjoy ọkọ wa pending. Ṣó yé yín? Títí di ọjọ́ tí Ọlọ́run kádàrá. That is it. So ẹ pack well, Madam Yinka, ẹ pack well, ẹ má whine me, má whine me at all, má whine me. Ẹ̀yin tí tèmi, gbogbo nǹkan tá à ń sọ dùn, gbogbo nǹkan tá à ń sọ dùn. Seriously, that is just the truth. Kò sí nǹkan tí tẹ, yes, kò sí nǹkan tí arábìnrin yẹn tó ní kí àwọn àlè ṣe fọ́kọ ní party táwa ìyàwó ilé ò lè ṣe. Àwa ìyàwó ilé lè ṣe, ẹ gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni là á ṣe fún ẹ̀yin ọkọ bumper to bumper. But nítorí irú àwọn ọ̀rọ̀ báyìí, ó ti pa ìfẹ́ lọ́kọláya. Òun ló fi dàbí ẹni pé àwọn obìnrin kan, wọ́n relax, wọ́n relax torí pé at the end of the day, wọ́n wò ó pé ẹ ti look down on them. But tó bá brace ìyàwó ẹ, tó ṣòpò enjoy irú kíní, òun náà máa ṣe. Ṣó yé yín? So ẹ̀yin ọkùnrin, ẹ má gbàgbé product on point by two tó lè ṣe yín dáadáa bí ọkùnrin, tó lè gbé yín débẹ̀, tó lè jẹ́ kí ìyàwó yín mọ́ kó mọ́ fà sí yín lọ́kàn ní every time. Ṣó yé yín? Ẹ contact. Erectile dysfunction ní o, ìdákọ́lẹ̀ ní ó jẹ́ erectile dysfunction, diabetes ní o, BP ní o, prostate ní o, whatever. Yes, asthma, yes. Ẹ dẹ̀ lọ wo àwọn past video mi, ẹ lè rí one or two remedy níbẹ̀. But fún ẹ fẹ́ fẹ́ ra product, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí 07015100651. Yes, ẹ má gbàgbé pé owó ni ẹ á fi gbé jáde, owó la máa fi gbé jáde. Ẹ má dẹ̀ gbàgbé pé owó Nàìjíríà ò ní value. Nígbà tá a bá pe owó kan fún yín sílẹ̀ ní, ah, kíní kan ti pọ̀ jù.
Seriously, ẹ̀yin tẹ́ bá wà ní production line, ẹ máa mọ̀ nǹkan tá à ń sọ. Though herbs ni, ẹ dẹ̀ mọ̀ pé herbs máa ń wọ́n. Yes, herbs máa ń wọ́n. This, yes, ó máa ń wọ́n because the process of getting it, of turning it to powder, of making all these things. Yes. Thank you so much. Bye for now.